Tó ẹ̀yin ọmọ ìyá mi nílé lóko lẹ́yìn ọjà, mo tún kí yín, mo kí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú àṣálẹ̀ta. Ire lójú owó ń rí o, ire lójú gbogbo wa máa máa rí pẹ̀lú àṣẹ Èdùmàrè. Lórí ìkànnì Timo Starboy Channel Blogs on Facebook, on YouTube, Timo Starboy Reality Talk TV. Òun náà lẹ wà. Ẹ kú gbogbo ìgbà. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Lórí ọ̀rọ̀ Ganiyu Ige Adamu, ohun tó dá sílẹ̀ lórí ẹ̀sùn apànìyàn, lórí ẹ̀sùn apànìyàn tó sọ pé Chief Dr. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, wípé òun ló pa Bọ́lá Ìgè. Òun náà la tún gbé wá fún yín. Mo fi ti ọ̀wọ̀tọ̀wọ̀, mo fi ń bẹ̀ yín ni wípé Ọlọ́run ní jẹ́ ká rí alátakò, Ọlọ́run ní jẹ́ ká rí apurọ́mọ́ni tako ni. Gbogbo eléyìí kò wúlò láwùjọ àwa ọmọ adáríhurun. So àwa fẹ́ yànnàná ọ̀rọ̀, a fẹ́ yànnàná ẹ̀. Torí wọ́n ní tí èèyàn kan tó bá parọ́ ẹyọ kan, ó máa máa wá irọ́ 10 láti fi bò mọ́lẹ̀. Irọ́ náà ni gbogbo ẹ̀ máa já sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ wípé irọ́ náà ń pa, kò sí òtítọ́ kan ńbẹ̀. Èmi á kàn sọ wípé Ọ̀gbẹ́ni Ganiyu Adamu, ó yẹ kó lọ túbá ni gẹ́gẹ́ bí tó bá pe rẹ̀ ní ọmọ Yorùbá. Torí àwa mọ̀ dájú pé ọmọ Yorùbá ń hùwà játijàti báyìí. Ìwà búburú òun ló wù tó dẹ̀ yẹ kó túbá gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá, àwọn onílẹ̀, àwọn aládé ńládéládé, tán máa ń wù, tán dẹ̀ fi lé wa lọ́wọ́. But kàkà kóun ṣe bẹ́ẹ̀, kó ṣe bí ọmọlúàbí, níṣe ló tún ń parọ́ sí i, níṣe ló tún ń gbèrò nínú irọ́ láti máa fi irọ́ burọ́ mọ́lẹ̀. Gẹ́gẹ́ bí Chief Sunday Olóyè Ìgbòho sọ wípé ìtì ọ̀gẹ̀dẹ̀ òun ni ọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ pé ìka kan ìka kan la máa fi wó lulẹ̀. Àwa ò gba gbogbo eléyìí nínú àwùjọ wa, àwa ò gba ìwà ìbàjẹ́. Ìwà ìbàjẹ́ ó yẹ kó tán ní àwùjọ àwa ọmọ Yorùbá rere, ọmọ Yorùbá àtàtà. Òun la ṣe gbé eléyìí wá torí èmi mọ̀ dájú pé ẹni tó bá ń parọ́ kò kí níyì, ẹ̀tẹ́ ló máa ń gbẹ̀rù onírúurú bẹ́ẹ̀. Òòṣà ẹ̀ ṣìgìdì ẹ̀, ẹ jẹ́ kí n pè é báyìí, ṣìgìdì ẹ̀, ó ti lọ sí odò, ó dẹ̀ fẹ́ túká. Ṣìgìdì ẹ̀ wọ́n ti gbé lọ sódò, ibẹ̀ náà ló máa túká sí. Torí àwa ò fẹ́ irọ́ láwùjọ, òun làwa ṣe ń jáde, la ṣe gbé platform yìí lẹ̀ wípé kẹ́ máa kọ́gbọ́n nínú ẹ̀. Nínú gbogbo ìrìnàjò tó dẹ̀ ń lọ lórí awuyewuye pé apààyàn, agbénipa, assassin, wípé tó ń sọ pé ó ṣẹlẹ̀ tí ó dẹ̀ ṣẹlẹ̀ tí ò rí bẹ́ẹ̀, tó jẹ́ pé òótọ́, òótọ́ táwa gbá mú, òun làwa ń tẹ̀lé. A dẹ̀ fẹ́ fi eléyìí, a fẹ́ fi òpin sí wípé ká máa parọ́ mọ́ ni. Ṣìkàṣìkà má gbàgbé àjọbí, ṣìkàṣìkà má gbàgbé àjọbí, adánilóró gbàgbé ọ̀la, ẹ̀san á ké lórí òṣìkà, ẹ ṣe rere kẹ́ tó lọ o. Màá tún fi eléyìí tún kọrin wípé òpùrọ́ ń gbin ilá, oníwà yóò ń gbin gbàdo. Òpùrọ́ máa ń gbin ilá o, oníwà yóò ń gbin gbàdo. Nínú oko tálábòsí máa dá o. Nínú oko tálábòsí máa dá o. Ẹ̀yin ṣìkàṣìkà ẹ ronú yín o, torí àtúbọ̀tán o. Orin yẹn lọ bẹ́ẹ̀ yẹn. So àwọn tó dẹ̀ ń gbè lẹ́yìn ẹ̀, oko ìparun òun náà ń lọ, oko ìparun, wọ́n jọ máa parun papọ̀ ni. Torí wọ́n ní ìyá kan ó jáde, London náà ló ń gbé. Ọba kìíní kan àbí kí náà tiẹ̀ ti ń pè é.
Ọbàntálá àbí Ọbàntálá, Ọbàntẹ́dì, òun náà ṣe tán tó fẹ́ tẹ́ ni. Ẹ jẹ́ kó máa parapọ̀, ẹ jẹ́ kó máa parapọ̀. Wọ́n ti fẹ́ ṣe tán tó fẹ́ parun, oko parun náà ń lọ. Torí tẹ bá ti ń parọ́, ẹ mọ ọ̀ràn inú ọba, ẹ mọ ọ̀ràn inú ọba. Irọ́ tó yẹ kó máa gbè yín lẹ́yìn, kò tiẹ̀, irọ́ ò tiẹ̀ ń gbèyàn lẹ́yìn náà, irọ́ ò ń gbèyàn lẹ́yìn. So ká má fi ẹ̀gàn sí. Irọ́ kò kí ń gbèyàn, torí irọ́ máa ń parọ́, ó máa jẹ́ kéèyàn ṣi kó sì ṣe. Irọ́ máa ń jẹ́ kéèyàn ṣilẹ̀ tẹ̀. Irọ́ máa ń jẹ́, ó máa ń lọ, ó máa ń múyàn lọ sóko parun ni. Ìwọ tó bá dẹ̀ ti ń gbéraga, kó mọ̀ pé ẹ̀tẹ́ ń bọ̀ ni, torí Ọlọ́run kórìíra onígbéraga èèyàn. Ẹni tó bá ti ń gapá, tó ń gapá, tó ní à òun fẹ́ máa bá Ọlọ́run fa ipò tó wà, á jẹ́ pé onítọ̀hún ilá ẹ̀ tó ń ga ju onírè lọ, ó ṣe tán àti fẹ́ kó ni. So èmi á kàn rọ àwa ojúlówó ọmọ Yorùbá rere, ọmọ Yorùbá àtàtà, wípé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ ẹ̀, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. Àwọn lọ́ọ̀yà náà tó ń sọ, tó ń gbà nímọ̀ràn, ọ̀tá ẹ̀ ni, ọ̀tá ẹ̀ ni wọ́n. Gbogbo àwọn tó bá ń gbà nímọ̀ràn pé ibi tó ń lọ yẹn, ibi rere ni, wọ́n jọ máa parun ni. Lọ́ọ̀yà, ṣe mọ̀ pé lọ́ọ̀yà tẹ́tẹ́lẹ̀, iṣẹ́ wọn, iṣẹ́ kan máa defend àwọn onírọ́ ni, kán máa defend àwọn tó ń ṣe bí láwùjọ, láti jẹ́ pé àwọn fẹ́ jẹun, káwọn lè rí oúnjẹ jẹ òní tiwọn, káwọn lè rówó gbà. Torí tí lọ́ọ̀yà ò bá, tí ò bá gbàdúrà pé kán kéèyàn ṣìṣe, kán lè gbẹ́jọ́ wá sọ́dọ̀ òun, kó lè rí tòun ṣe, kí ló fẹ́ jẹ? Kí ni lọ́ọ̀yà náà fẹ́ jẹ? Ohun tó dífá fún wípé wọ́n ń bú ìyá ẹ̀, wọ́n ń bú bàbá ẹ̀, òní ọjọ́ kú ò tí ì pé. Òun náà ló dífá fún wípé kéèyàn ba èèyàn jẹ́, kó purọ́ òpùrọ́, kó purọ́ pé apànìyàn lèèyàn, kéèyàn wá silent, kó wá mẹ́nu mọ́. Ṣe mọ̀ pé gbogbo àgbáyé wọ́n ti ibẹ̀ náà ti máa condemn ẹ pé àótọ́ ló ṣe, nígbà tí o lè fọhùn, tí o lè fọhùn jáde, kó tú bí ejò sí wọn pé à irú tẹ́ fi kàn mí yìí, àbùkù ńlá ni, àbùkù ńlá ni ní gbogbo àgbáyé. Kán sọ pé apànìyàn ni ẹ́, kó wá sọ pé ò ní jà. Ṣe mọ̀ pé ọjọ́ kú onítọ̀hún gan kò tí ó ti súnmọ́, ọjọ́ kú ẹ̀ ti pé ni. So nídìí èyí, àwa dẹ̀ máa kọ̀wọ̀ sí, àwa fẹ́ kọ ìwọ̀sí yẹn pé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. So gbogbo yí pé Gani tún jáde tó ń sọ pé, tó ń defame, tó ń sọ pé wọ́n doctor ohùn òun ni, wípé kò ń ṣe ohun tòun, wípé wọ́n doctor ẹ̀ ni. Ṣe rí pé irọ́ títí ń gorí irọ́, àbòsí ó títí ń gorí àbòsí. So gbogbo eléyìí, gbogbo wa náà la mọ̀ pé irọ́ ló wà nídìí ẹ̀, torí a ti gbé gbogbo fídíò ẹ̀ jáde, a ti analyse lórí ẹ̀ pé èyí tó jòótọ́ nì, èyí tó jẹ́rọ́ nì, ọmọ ojúlówó ọmọ ọkọ ní, ọmọ àlè leléyìí. So Sunday ọmọ Adéyẹmọ, ọmọ ojúlówó ọkọ ni. Ẹ ṣáà rí ẹ rí làlẹ́kẹ̀ wọn, ẹ rí làlẹ́kẹ̀ wọn bó ṣe ń dán mọ́ránmọ́rán. Ìlà Ọ̀yọ́ nìyẹn tí ó dẹ̀ ní àbùlà, kò ní bákan nínú wípé ẹ fẹ́ máa yiri ẹ̀ wò. So àwọn kan tún wá gbéra dìde, àwọn ọlọ́tẹ̀, àwọn àṣekà, amòòkùnṣèkà, àwọn bàlújẹ́ bàlújẹ́ tó ní Ọbàntálá lòun. Níbo ló ti ń jẹ́ Ọbàntálá? Àbọ̀bá ọba olóńtálá nínú ìdílé wọn. Ẹ ti rí pé ojú ẹ̀, ojú ọmọ Fúlàní ni ojú arábìnrin yẹn. Wọ́n ní London ló ń gbé. So ìwé náà ó máa tó tẹ̀ òun náà lọ́wọ́. Òun náà wá lọ sọ títí ẹ̀ n tó mọ̀ nípa ikú tán fi kan olóyè wa Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho. Òun náà lọ sọ nílé ẹjọ́ tó sọ pé ó ṣojú òun náà. So ẹ bá wa fìwé sí, ẹ bá wa tẹ̀wé sí lọ́wọ́, ẹ bá wa jẹ́ kó rí ìwé yẹn. Tẹ bá ṣe ń ṣe ti Ganiyu Àdàmú, ẹ bá wa fi tòun náà, ẹ bá wa pàṣẹ ẹ̀ mọ́lẹ́gbẹ̀ẹ́ kó náà kó lọ jẹ́jọ́ n tó bá mọ̀ nídìí ẹ̀fà, òun náà á ṣàlàyé ara ẹ̀. Ẹ jẹ́ kó náà kó lọ ṣàlàyé.
Ẹ jẹ́ kó lọ ṣàlàyé, torí gbogbo bóyá ń ṣe fọ́ntan fọ̀tán fọ́ntan fọ̀tán, gbogbo irọ́ tó tún ń hun jọ lẹ́yìn irọ́ tó ti pa tẹ́tẹ́lẹ̀, ọ̀rọ̀ wọn dàbí ẹni tán ní kó olókùn tán ní kó ṣe tó tó lóun ò lè ṣe tó tó tó. Ẹ jẹ́ kó lọ ṣe tó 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 ẹ̀ ní ọgbà DSS. Ẹ jẹ́ kó lọ ṣe tó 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 ẹ̀ ní ọgbà DSS. Ṣé kò yé? Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So àwa ò ní jà, a ò ní pe ogun. Tó bá dẹ̀ ń pe ogun, Ọlọ́run ọba wà lẹ́yìn wa. Ọlọ́run ọba Elédùmarè, ọba ṣẹ̀dá, ọba tó mọ ọ̀la, ọba tó lè ṣe ohun gbogbo, tó jẹ́ pé gbogbo agbára ọ̀run àtayé ọwọ́ ẹ̀ ló wà. So òun náà ló máa bá wa yanjú ẹ̀. So nídìí èyí, ẹ má ta sí, ẹ má gbógun tì wọ́n, ẹ má gbogbo tó bá ń sọ, ẹ ṣáà jẹ́ kán máa irọ́ tó ń pa, kán máa tún máa fi kún. Gbogbo evidence táwa máa mú dání nìyẹn. Gbogbo evidence táwa máa, gbogbo fídíò táwa máa ṣe fún wọn wípé evidence to prove wípé irọ́ náà ń pa, ẹ jẹ́ kán máa gbé wá. So àwa máa gbà á lọ́wọ́ wọn, àá dẹ̀ máa kọ́lẹ̀ fún wọn, torí àkọ́lẹ̀ ní gbogbo nǹkan. Gbogbo ohun tá a bá ṣe lónìí, ìtàn ló máa dì lẹ́yìn ọ̀la. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, òun ni mò ń bá wí. Ẹ̀yin ọmọ Yorùbá, ojúlówó ọmọ ọkọ, ẹ̀yin tẹ ní etí tẹ fi ń gbọ́ràn, ẹ̀yin tẹ dẹ̀ ní ojú tẹ fi ń wòran gidi. So ẹ jẹ́ ká ṣe làákàyè níbẹ̀ yẹn. Tó bá ti ń gbé wá, ẹ jẹ́ ká máa gbà á, ká dẹ̀ máa kọ́lẹ̀ fún wọn, torí ọ̀dọ̀ DSS wọ́n á lọ rojọ́ ńbẹ̀. Táwọn DSS ò bá dẹ̀ gbéṣẹ̀, àwa náà ní ìgbésẹ̀ tá a máa gbé lórí World Crime Organization. A máa gbé ẹjọ́ wa káàkiri kán lè bá wa dá gbogbo threatening tán dẹ̀ ń threatening, tán sọ pé àwọn fẹ́ ṣe èèyàn kan léṣe, àwọn fẹ́ pa èèyàn. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n ń wá orúkọ kórúkọ ni. Ṣe mọ̀ pé Ganiyu Ige Adamu, ó ní kínní lòun, modern ààrẹ, modern ààrẹ ló pe rẹ̀. So àwa tún wá fi oyè kún, àwa fi murder apààyàn, murder ààrẹ. Nígbà tó bá yẹ pé ó ń threaten àwọn èèyàn, tó fẹ́ pa, tó ń pa èèyàn, tó fẹ́ pa èèyàn, àwọn tó yẹ pé wọ́n ń sọ òdodo, tó ń sọ òtítọ́, tó wá fẹ́ máa lọ máa threaten wọn, fẹ́ máa ṣe wọ́n léṣe, a tún máa lọ jẹ́jọ́ yẹn ní World Crime Organization. A tún lọ gbé a kọ petition wa sí wọn, káwọn náà kan tún lọ kán gbà yẹ̀wò wípé ṣé ó tọ́ àbí kò tọ́. Gbogbo káàkiri àwọn orílẹ̀-èdè ní embassy wọn, gbogbo picture wọn, a máa capture gbogbo picture wọn, a dẹ̀ máa capture gbogbo drama tó ń ṣe. Gbogbo ẹ̀ náà la máa jù sọ́dọ̀ wọn as a petition. A máa kọ petition lé wọn lórí. So àwọn gan wọ́n á mọ ibi táwọn wà, wọ́n á mọ scores, wọ́n á mọ ohun táwọn ń ṣe, wípé èèyàn ò ní ṣe irú ẹ̀ mọ́, wípé èèyàn ò ní ṣe irú ẹ̀ mọ́. So nídìí èyí, ẹ gbà mọ̀ràn mi, ẹ má jẹ́ ká bá wọn ṣe, ká bá wọn jagun, wípé ká a lè máa jagun ẹnu bẹ́ẹ̀ tí pé ká lọ rọ́ọ̀lù wọn. Mo dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Yorùbá àtàtà, àwọn à ń ṣe bẹ́ẹ̀. Àwọn oṣù oníjàgídíjàgan, àwọn oṣù oníjàgídíjàgan, àwọn ní jàǹdùkú, àwọn ní kí náà ti ń pè é, tán ní criminal record lọ́wọ́. Àwọn náà ń pa ọmọ Yorùbá ẹgbẹ́ wọn, ó ti wà nú àkọọ́lẹ̀ wọn. So ẹ jẹ́ kán tún máa implicate ara wọn sí. Ẹ jẹ́ kán tún máa implicate ara wọn. So record yẹn làwa ń mú dání tá a máa lò against wọn at the court of law, at the court of law. Ṣé ń gbọ́? So ẹ jẹ́ ká ṣe làákàyè, ẹ jẹ́ ká jẹ́ ọlọ́gbọ́n bí wọ́n ṣe mọ̀ wá sí pé ọmọ ọlọ́gbọ́n ni wá. Àwa máa sọ eléyìí, a máa fi rán àwọn èèyàn wa létí. Ẹni tó bá ti kọlù, ẹni tó bá ṣe léṣe, ẹ ṣáà mú record wọn dání for the court case purpose, for the court case, torí ó máa déwájú, ó máa dẹjọ́. So gbogbo eléyìí náà la máa file lórí petition tá a máa kọ lé wọn lórí, tó yẹ pé ayé wọn máa bà. Pen and pencil náà ló máa bà ayé wọn jẹ́. Pen and pencil or the paper. So ìyẹn la máa fi kọ petition wọn, tá máa fi file petition wọn tó dẹ̀ máa báyé wọn jẹ́. Kò sí wàhálà àti kò sínú ẹ̀ náà nìyẹn. So ọ̀rọ̀ ti dọ̀rọ̀ case, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ilé ẹjọ́. So gbogbo ohun tó bá mọ̀ ẹ, yálà pé wọ́n ṣèpàdé kan ni o, ìpàdé pàjáwìrì kan láti lọ pa àwọn èèyàn ẹ̀ ọ́, láti lọ gbowó ẹ̀mí èèyàn, gbogbo yẹn náà ló máa wà nílé ẹjọ́. Gbogbo ẹ̀ náà ni the court is going on, the court is going on. So ó ti ń lọ, ó ti ń lọ bẹ́ẹ̀ náà nìyẹn. So sísìn fíìmù náà ni, ẹ jẹ́ ká máa fi ẹ̀sọ̀ wò ó. Ẹni tó bá ní gúgúrú lọ́wọ́, ẹni tó bá ní ẹ̀pà, ẹni tó bá dẹ̀ ní bóyá wine ló fẹ́ mu sí ni àbí tíì, ẹ gbé sọ́dọ̀, ká jẹ́ ká máa wo fíìmù yìí lọ ibi tó máa parí sí. Torí èmi mọ̀ pé olóòótọ́ kò ń lẹ́ní, ẹni tó bá ń parọ́ náà ni wọ́n máa ń ṣègbè lẹ́yìn ẹ̀. But eléyìí, mo mọ̀ pé Ọlọ́run á bá yanjú ẹ̀ sí ibi rere. So à ń jagun kan náà nìyẹn, à ń jagun kan náà nìyẹn. So a dẹ̀ máa jà lájàyè, àjàṣẹ́gun ní tiwa, torí àwa abọ́lọ́run dúró ni, àti dòpọ̀ Ọlọ́run mú, Ọlọ́run dẹ̀ wà lẹ́yìn wa, àwọn oní ilẹ̀ àwọn náà wà lẹ́yìn wa. Ẹ pa, mo fẹ́ fi eléyìí, mo tún fẹ́ fi kún. Ṣe rí Gani Adam Àdàmú, bóyá Tápà ló ti wá ni o, bóyá Núpé ni o, bóyá Fúlàní ni o, kò yẹn kò yé èmi, ò tiẹ̀ fẹ́ mọ gbogbo yẹn mọ́. But n tèmi ń sọ ni pé kò hùwà ojúlówó ọmọ ọkọ, kò hùwà ọmọ tán bí sí ilẹ̀ káàóòtù òjíire, kò hùwà ọmọ tán bí sílẹ̀ òòtù òjíire, torí ọmọ òòtù òjíire ó ti máa mọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀. Wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ti mọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́, kò ní máa fàágùn mọ́. So ẹ dẹ̀ ti mọ̀ pé àwọn tọ̀hún wá, àwọn tọ̀hún wá, àwọn Fùfúdè, Fúlàní, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, àwọn ni wọ́n mọ̀ wá wù, àwa mọ̀ wá wù. Torí tí bá ṣe mistake báyìí, fún àpèjúwe ni o, fún for example pé mo ṣe bí mistake kan, èèyàn 10 wọ́n wá correct mi, ah, báyìí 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 ló ṣe rí, ah, èmi náà má dẹ̀ túbá lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣe mọ̀ pé kò fàgùn, kò lọ títí. Tẹ́lẹ́ṣẹ̀ bá ti mọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, kò ní pẹ́ lórí ìdọ̀bálẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. But sorry, ó ní pàtì gidi ní ilé ayé àwọn ọmọ, ìṣesí àwọn ọmọ ènìyàn, ìgbésí àwọn ọmọ ènìyàn. Tẹ́ bá ti mọ ẹ̀ṣẹ̀ yín, ẹ ṣe sorry kí gbogbo ẹ̀ dẹ̀ tún máa lọ, kẹ́ tún kẹ́ kó oníkálukú máa kó máa bá eré àníyàn lọ. Èwo ní pé ẹ mo lè ṣe sorry? Kàkà kó ṣe sorry, o tún wá ń wá irọ́ tó tún máa fi cover irọ́. O wá rò pé o lè win ẹ, ṣó rò pé o lè jẹ lọ bẹ́ẹ̀ yẹn? Kò tiẹ̀ ń ṣe ní modern time tá wà yìí, kò ń ṣe ní àsìkò tá wà yìí tó yẹ pé kọ̀ǹpútà kìíní ni, digital world la wà. Gbogbo ọ̀rọ̀ ẹ báyìí ọmọ akánlẹ̀ ni. Ẹ kó sọ̀rọ̀ báyìí, kó sọ̀rọ̀ ságbọ̀n báyìí, ọmọ akánlẹ̀ ni lọ́wọ́ kan náà. So èwo ní pé ẹ o tún fẹ́ máa fi irọ́ kún irọ́, òun kó bára ẹ sí ni. Èmi fẹ́ kó jẹ́ mímọ̀ fún ẹ wípé gbogbo tó ń ṣe yìí, àkóbá lọ́n tó fi ń àwọn tó jẹ́ ẹ jàǹdùkú ẹ tó pè ní ẹ wípé ajagun gbadé àbí ajagun gbalẹ̀, àwọn yẹn wọ́n kàn kó bá ẹ ni. Tó bá ní làákàyè, ìwọ Ganiyu Adamu Ige mò ń bá sọ, òun ni mò ń rí fàásì. Ganiyu Adamu tó ló kàwé pé o gbọ́n, o ò gbọ́n rárá, ọgbọ́n ò yé ẹ. Ilé ọgbọ́n kọ́ ló ti wá, ilé ọgbọ́n kọ́ ló ti wá, o ò gbọ́n. Tó bá ló kàwé, o ò kọ́gbọ́n orí ẹ̀, torí wàá mọ̀ pé wọ́n ń tì ẹ́ lọ síbi ìparun ni. Gbogbo àwọn lọ́ọ̀yà tó dẹ̀ ń sọ pé ẹ kí ni wọ́n fẹ́ fi ẹ́ jẹun ni, wọ́n fẹ́ fi ẹ́ gbowó ni. Fact lèmi ń sọ fún ẹ, ìwọ Àdàmú Ganiyu mò ń sọ o, Ganiyu Ige Àdàmú òun ni mò ń bá sọ̀rọ̀ nísìn. O ò gbọ́n àtọ́, kò sí ọgbọ́n kankan lórí ẹ̀. Ṣé kéèyàn ṣe sorry, I'm sorry, wípé ah, mistake ni, ìbínú ló bá dé, àá dẹ̀ mọ̀ fún, àá mọ̀ fún ẹ pé ah, kò sẹ́ni tó lè ṣàṣìṣe. We are all human beings, we are not a perfect person. Ọlọ́run ló perfect.
Ọlọ́run ni kò ní àṣìṣe. Èèyàn máa ń ṣe àṣìṣe ní every blessed day, every blessed minute, every blessed hour. Anytime lèèyàn lè ṣàṣìṣe. Ọlọ́run ti dá yẹn mọ́ wa. Kò sẹ́ni tó perfect, but ìwọ wá fẹ́ di Mr Perfect. Ìwọ ló fẹ́ di pé ìwọ ló mọ̀ tó, ìwọ ló mọ̀ jù. Ó wá ń yí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó yẹ pé gbogbo èèyàn, even ọmọ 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 kókó gan, tó bá gbélẹ̀ fún wípé kó ṣà, ó máa ṣà àṣàyè ló máa ṣà, tí ò ní ṣà láṣà àṣàdànù. A mọ̀ pé irọ́ ló wà nù content tó wà nù video clips yẹn, but ẹ fẹ́ máa yí gbogbo ẹ̀ po torí bí Nàìjíríà ṣe bàjẹ́ tó. Mo ò dẹ̀ rí ẹ bá wí. Àwọn olórí tó wà ńbẹ̀ náà ni tí wọn lè correct gbogbo mistake tó wà ńbẹ̀. Ìdí ìta fi sọ pé ká kúrò ní ilẹ̀ Nàìjíríà, ìlú Nàìjíríà yẹn, pé kò bá wa lára mu. Ọlọ́run kọ́ ló dá, Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà lẹ̀. Àwọn èṣù ló wà ńbẹ̀, àwọn èṣù ló ń gbé bẹ̀. Àwọn èṣù wọ́n ti kóra jọ, wọ́n ti kóra jọ síbẹ̀ yẹn, wọ́n kàn ń ṣe bó ṣe wù wọ́n ni. Màá fi fídíò àrò àwọn kan tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀, tó yẹ pé ọmọkùnrin tọ́lọ́run dá lọ́mọkùnrin. Ṣé ẹ sọ pé Ọlọ́run gọ̀ ni? Ṣé ẹ sọ pé Ọlọ́run kò dá èèyàn tiẹ̀ dáradára ni? Ọlọ́run ní dáradára lòun dá ilé ayé yìí, dáradára lòun dá gbogbo àwọn tó wà ń bẹ̀, but ẹ̀yin èèyàn náà lẹ bà gbogbo ẹ̀ jẹ́ torí ìwà àìbìkítà, gbogbo ìwà selfish interest ń tẹ́ fẹ́ gain níbẹ̀, ìwà owó, ìwà ọ̀kánjúà tó wà ní ilé ayé yìí. Ẹ̀yin lẹ dálẹ̀, ẹ̀yin ọmọ adáríhurun, ẹ̀yin ọmọ ènìyàn. Kò ń ṣe Ọlọ́run ló dá. Ọlọ́run gbogbo nǹkan tó dá dáradára ni, but ẹ ti yí gbogbo ayé po. Ọlọ́run gan kàn fọwọ́ lẹ́rán báyìí, ó kàn ń wò ṣe ẹ̀yin ọmọ ènìyàn ni. Ọlọ́run fọwọ́ lẹ́rán, ó fọwọ́ lẹ́rán, ó fọwọ́ létí báyìí, ó dẹ̀ ń fún wò ṣe yín pé, ah, ṣé ilé ayé tóun dá, tóun rò pé òun máa máa gbádùn àwọn èèyàn òun, àwọn èèyàn wọn máa sìn òun, ẹ́ táwọn máa sìn òun, òun ni ẹ wá da gbogbo ẹ̀, ẹ kàn da lúrú mọ́ ṣàpà, gbogbo ẹ wá di fọ́jú pọ̀, ẹ wá rójú tó ara yín mọ́, ẹ kàn ń jẹsẹ̀ ara yín ni, ẹ ń para yín dànù, ẹ ń purọ́ mọ́ra yín. Ọlọ́run wò ṣe yín ni. Àtúbọ̀tán ló ń dúró dè, àtúbọ̀tán ọmọ ẹ̀dá, àtúbọ̀tán ọmọ ẹ̀dá Ọlọ́run dúró dè. Nígbà tó bá dẹ̀ máa fi tó máa pín gbogbo ẹ̀ fúnra wọn ní kínní, tó máa pín gbogbo ihun tẹ́ ṣe, tẹ́ gbélé ayé ṣe, tó bá máa pín fún yín, ẹ̀yin ò ní mọ̀. Gbogbo ohun tẹ́ gbélé ayé ṣe, ní rere ni o, ní búburú ni o, ó máa pín tolúkálukú fún tó yẹ pé ó máa ìgbà ó máa gèsè tiẹ̀ dáadáa, tó yẹ pé kò ní jù kan lọ. Tó bá gbìn, òun ló máa ká. Èèyàn ò ní gbin àlùbọ́sà kó lọ ká tòmátò. O ò ní gbin ẹ̀fọ́ kó wá sọ pé o fẹ́ ká kínní, o fẹ́ ká mángòrò. Ṣé máa pé kò jọra wọn, kò jọra wọn. Tá bá dẹ̀ ṣe jòkó sí orí jígí, tá bá ṣe jòkó sínú fọ́tò, òun la máa ṣe bára wa. Tó bá ń wo jígí báyìí, ara ẹ̀ ló ń wò, ara ẹ̀ òun ló ń wò nínú jígí. So ìdí èyí yìí, Àdàmú, o ò gbọ́n àtọ́lù, o ò tiẹ̀ ní ọpọlọ lórí. Tó bá ní ọpọlọ ni, wàá ti mọ̀ pé ẹjọ́ yìí ó yẹ kó jùlẹ̀ ni, ó yẹ kó jọ̀wọ́ ẹ̀ lẹ̀, ṣe sorry, kó dẹ̀ máa bá tiẹ̀ lọ. Àwọn onílẹ̀ ò sí lẹ́yìn ẹ mọ́, àwọn onílẹ̀ kò sí lẹ́yìn ẹ. Fact lèmi ń sọ fún ẹ. Gbogbo ẹbọ tó ń rú, tó ń ṣe kinní, wọn ò gbà á, wọn ò gbà á. Tó bá mẹni tó ń bẹ́ ẹ sọ̀rọ̀ ni, tó bá mẹni tó ń bẹ́ ẹ sọ̀rọ̀, wàá mọ̀ pé a jù ẹ́ lọ nínú ayé, a jù ẹ́ lọ ní òde ọ̀run, a jù ẹ́ lọ lọ́nà kọnà. Torí èmi ò ní rí kí n má sọ, èmi ò ní rí kí n má sọ. Tèmi bá bí ṣe jókòó yìí nísìnyìí, ohun tó máa ń ṣẹlẹ̀ níwájú báyìí, Ọlọ́run lè gbé wá fún mi. Ohun tó máa ṣẹlẹ̀ pé à, ibi tọ́rọ̀ yìí tó máa wó sí, máa mọ̀. Ọlọ́run máa ń gbé wá fún mi pé à, ibi tọ́rọ̀ yìí máa wó sí. So ọ̀rọ̀ tó ń fà ní fàkúfà yìí, ó máa já kùtùkùtù lé ẹ lórí. I'm telling you the fact. Ó máa já kùtùkùtù. Ìwọ lọ wò, kó lọ yírí ẹ wò ní anywhere. Bóyá Ifá ló máa ké pè ní o, àbí àwọn babaláwo ẹ ni o, wàá rí pé ìwọ kọ́ ló máa jẹ lọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. O ò lè win. Gbogbo ẹbọ tó ń gbé, gbogbo àwọn òrìṣà wọ́n ti padà lẹ́yìn ẹ̀. I'm just telling you the reality here. Just take it or leave it. Gbogbo tó ń ṣe, tó ń sapá pé ẹ ò ń gbẹ́bọ lọ́tùn, ò ń gbẹ́bọ lósì, wọn ò gbẹ́bọ ẹ mọ́. Ẹbọ ẹ ò fín, ẹbọ ẹ ò fín, ètùtù ẹ ò gbà. Wọ́n ń yípo ni, wọ́n ń yípo ni, torí o ti ṣe ọmọ alálẹ̀. Ìkan gbòógì nínú àwọn ọmọ alálẹ̀ o ti forí gba. Orí ẹ̀ dẹ̀ máa fọ́ síbẹ̀ ni, ó máa fọ́yánká síbẹ̀ ni. Ìyẹn ni Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho. Èyí tó tún pẹ́ náà ni Ààrẹ Laji Abbas. Àwọn ọmọ alálẹ̀, àwọn ọmọ òòṣà, àwọn ọmọ alálẹ̀ nìyẹn. Ó dẹ̀ ti forí gbá wọn, ó ti forí gbá wọn, ó ti tọ́lé agbọ́n. Dandan ni kágbọ́n ta ẹ́. Àwa ń sọ fún ẹ, ṣe sorry, kó dẹ̀ kó mọ́mi síbẹ̀ yẹn. Ṣe sorry, kó dẹ̀ ṣe finish. Kò ń ṣe pé wàá máa fà á. Tó bá fà á, fà á, fà á, fà á jù, ó máa jálè ẹ lórí. So àsìkò sì wà fún ẹ láti pa èrònú ẹ, pa èrònú ẹ pọ̀. Gbogbo àwọn tó ń tì ẹ́ lẹ́yìn ẹ, máa jó lọ, mò ń wẹ̀yìn ẹni, máa jó lọ, mò ń wẹ̀yìn ẹni, wọ́n máa padà, wọ́n máa padà. O ò róògùn ẹ̀ ṣe ní this time around. O ti ń ṣe tipẹ́ bẹ́ẹ̀ tó o róògùn ẹ̀ ṣe ní this time around. O ti forí gbá àwọn tí ò yẹ kó forí gbá. Àwọn ọmọ alálẹ̀, àwọn ọmọ alálẹ̀ ilẹ̀ Yorùbá, òun ló ti forí kàn. Dandan ni kó yẹ dẹ̀ kó bẹ́jẹ̀. Tó bá tún bóyá o fẹ́ tún máa gbìyànjú sí pé ẹ tí bá gbé ẹbọ yìí, wọ́n á gbà lọ́wọ́ mi, wọ́n máa ń yí dànù ni. I'm just telling you, I'm telling you, spiritually, spiritually we are there, physically we are there. Ní spiritual realm, wọn ò gba ẹbọ ẹ, wọn ò tiẹ̀ torí gbogbo àṣìṣe tó ti ṣe, gbogbo àṣìṣe tó ti ṣe sí ilẹ̀ Yorùbá yẹn. Èmi kàn ń sọ fún ẹni, mo ń sọ fún ẹni, jáwọ́ ń bẹ̀, jáwọ́ nínú àpọ̀n tí ó yọ̀, kó dá mi lákaná. Gbogbo eléyìí kò ní gbé ẹ lẹ́yìn, àwọn onílẹ̀ ò sí lẹ́yìn ẹ. Wọ́n tiẹ̀ ti padà ti pẹ́ nígbà tó ti ń fi Yorùbá land, Yorùbá land yẹn tó fi ń gbowó, tó fi ń gba contract. Òun náà ti padà, wọn ò sí lẹ́yìn ẹ̀. Wàá gbé gbogbo àṣìṣe tẹ kàn ń ṣe, tẹ máa gbé ìpè jáde, ẹ gbá fọ̀ṣẹ, orí ẹ̀ ló ń dàlè. Ó ń dẹ̀ ń dàlé àwọn gbogbo àwọn jàǹdùkú tẹ̀ ń kó kiri náà. Torí jàǹdùkú lèmi rí wọn sí, àwọn eléyìí ò ń ṣe jagunjagun. Jàǹdùkú ni gbogbo wọn. Àwọn tó fẹ́ jẹ ìjẹkújẹ sẹ́nu ni àwọn ló kó rọ́ra. Ìwọ náà, wọn ò dẹ̀ fún ẹ ní, wọn ò fún ẹ ní kíní advice gidi. O ò lá adviser gidi. Tó bá ní adviser gidi, wọ́n á sọ pé, "Ọ̀gá," wọ́n á pè ẹ́ sẹ́yìn ni, "Ọ̀gá, a lè jẹ́ lọ o, a lè jẹ́ lọ o. Gbogbo ìta ń fà yìí, ẹ kàn máa fà á já sórí ara yín ni, a lè jẹ́ lọ." Àwọn tó bá nífẹ̀ẹ́ náà máa pè ẹ́, wọ́n máa pè ẹ́ sí kọ̀kọ̀, wọ́n máa pè ẹ́ sí bàbá. Wọ́n á dẹ̀ bẹ sọ̀rọ̀ pé, "Ah, this is the fact. Ẹ jẹ́ ká dẹ̀yìn lẹ́yìn kìíní. Àwọn onílẹ̀ là ń bá fà. Àwọn onílẹ̀, àwọn tó nílẹ̀, àwọn tó dá ayé, tó dá ọ̀run. Ọlọ́run gan kò sí lẹ́yìn ẹ, torí Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí." Àwa máa máa sọ fún ẹ, àwọn máa já sí ẹ létí kó lè gbọ́n. Torí gbogbo bí wọ́n ṣe ń kó gbogbo ẹ̀ sí ẹ ní ọpọlọ, tó ń kó ẹ sí ẹ lórí, o ò fẹ́ ní làákàyè, o ò fẹ́ ní làákàyè. Ọgbọ́n àgbà làwa fi ń lọ̀ ẹ́, torí ọmọdé ni ẹ́. Ọmọdé ẹ ò lẹ́yà, kò ní àyà kẹ́bọjẹ. Ọmọdé ò lẹ́yà kẹ́bọjẹ. Wọ́n kàn fún ẹ lóyè, oyè bàǹtà ni, but oyè yẹn kò bẹ́ ẹ mú. Oyè yẹn kò, in fact, ìwọ àtoyè, different platform lẹ́wà, different different platform. Oyè tán fún ẹ, Ààrẹ Ọ̀nà Kakanfò tán fún ẹ, different platform lẹ́wà, different platform. Torí ìwọ kọ́ ló tọ́ sí. Tó bá jẹ́ pé ìwọ ló tọ́ sí ni, wọ́n máa ti mọ̀. Ìṣiṣẹ́ ẹ, gbogbo ohun tó ń ṣe kò bá oyè yẹn mu. Gbogbo àṣìṣe tó ń ṣe kò bá oyè yẹn mu. Oyè yẹn gan ó ti kẹ̀yìn sí ẹ. Torí àwọn tó ń jẹ́ àwọn jagun, àwọn tó jẹ́ pé wọ́n ṣe tán Láti gba ìran wọn lẹ̀. Wọn ò dẹ̀ wo pé à owó ni, àbí pé wọ́n wo ẹ pé ìtorí ẹ fàájì ni. Wọn ò wo gbogbo yẹn. Àwọn yẹn ń báṣẹ́ lọ ni, àwọn yẹn ń báṣẹ́ lọ ni. Tán bá dẹ̀ parí iṣẹ́ wọn tán, tán bá dé ibi àmì ní tó bá wá sọ́wọ́ lọ wọn, òun náà máa ṣe kinní sí. So nídìí èyí, èmi kàn ń rò ẹ ní pé tó o bá jáwọ́ nu kinní yìí, tó o bá jáwọ́ nu ẹ̀, ó máa bá nǹkan míì jáde fún ẹ tó dẹ̀ ní like. Lóòótọ́ náà, ẹjọ́ ti wà, wọ́n ti kọ petition, wọ́n ti gbé délé ẹjọ́. Outcome yẹn, mo mọ̀, èmi mọ̀ sure, tó bá yẹ pé àwọn tí ó sì wà lórí tó jẹ́ judge, tó yẹ pé wọ́n sì gba ti àwọn onílẹ̀, tó yẹ pé àwọn onílẹ̀ sì wà lẹ́yìn wọn, tó dẹ̀ yẹ pé èèyàn rere ni wọ́n, wọ́n máa dá ẹjọ́ yẹn ní bó ṣe yẹ kó rí. Wọn ò ní gbè sí ẹ̀yìn alábùkù, wọn ò ní gbè sẹ́yìn àwọn tó ń parọ́, tó àwọn gan náà ti mọ̀ wípé irọ́ ló wà nínú content tó gbé jáde nínú video clip tó ń play káàkiri gbogbo àgbáyé. Irọ́ báńtá ló wà ńbẹ̀, irọ́ tó yẹ pé kò tiẹ̀ ní, in fact, kò ní funfun nú, dúdú ní gbogbo ẹ̀. Black market, black vision, black, everything is black. Ẹ kàn ń wá irọ́, ẹ fẹ́ máa ro mọ́jọ́ mọ́ irọ́, irọ́ mọ́yàn lẹ́sẹ̀, ẹ fẹ́ máa ro ẹjọ́ mọ́yàn lẹ́sẹ̀ wípé kán lè ba tonítọ̀hún jẹ́. N tó wà ń di ọ̀rọ̀ yẹn nìyẹn. Ẹ fẹ́ já rank oní rank torí pé ayé ti ń fẹ́ tiẹ̀, torí pé ó dìde fọ́mọ àwọn èèyàn ẹ̀. Ẹ wá fẹ́ já rank ẹ̀ lulẹ̀ torí pé kẹ́yìn lè kẹ́ lè gòkè. Ọlọ́run ò dẹ̀ ń pín bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí, Ọlọ́run ń ṣòjóró. Ọlọ́run kàn ó kàn fọwọ́ lẹ́rán báyìí, ó kàn ń wòye yín ni pé à kò tiẹ̀ ní ṣeé ṣe. So this time around, ẹ jáwọ́ nínú àpọ̀n tí ó yọ. So bàbá Tinubu, ọ̀rọ̀ kàn yín. Èmi ti sọ tẹ́tẹ́lẹ̀ nínú fídíò mi. Tẹ́ bá lọ wo fídíò mi bóyá 6 months ago ni, mò ń sọ fún yín pé position tẹ́ wà yẹn, ẹ ráàánú gbà ni, kò ń ṣe ẹ̀yin ló yẹ kó wà ń bẹ̀. Òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ òun, àwa dẹ̀ máa sọ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ òun, àwa máa sọ òótọ́ ọ̀rọ̀ tó Ọlọ́run ló gbélé wa lọ́wọ́. Iṣẹ́ tá à ń ṣe yìí, àmọ́ pé iṣẹ́ ayé ni bẹ̀tẹ̀, Ọlọ́run ló gbélé wa lọ́wọ́ pé ká sọ. Tá a bá dẹ̀ sọ, a máa jẹ̀bi Ọlọ́run. N táwọn pásítọ̀ mi ò lè sọ, àwọn reverend father, àwọn baba G.O, àwọn mama G.O, àwọn ìmáàmù yín, àwọn àlùfáà yín, n tí wọ́n lè sọ, àwa máa sọ, a máa sọ fún yín, but a ní bú yín, a ní bú yín, a dẹ̀ ní ṣépè fún yín. Èmi ń sọ fún yín pé àánú lẹ rí gbà, àánú òun lẹ rí gbà. Ó dẹ̀ ní ìdí kan tàbí ó ní ìdí kan tàbí nínú position tẹ wà yẹn. Ọlọ́run fẹ́ kẹ́ ṣe àtúnṣe ni. Àtúnṣe tó dẹ̀ fẹ́ kẹ́ ṣe wípé kẹ́ dismantle Nàìjíríà. Nàìjíríà ò work mọ́, Nàìjíríà ò work, kò ṣeé ṣe mọ́. Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. A ti ń sọ fún yín tipẹ́tipẹ́. Ẹ kàn ké, ẹ kàn bí ìgbà tó yẹ pé wọ́n ti gé àṣà kẹyìn, wọ́n ti já létí lọ. Wọ́n dẹ̀ ti já létí ọ̀tún lọ, wọ́n já àṣà Portable yín, wọ́n já létí òsì lọ. Òun lọ̀rọ̀ jẹ́. Wọ́n ti já Àṣàkẹ́ yín etí ọ̀tún, wọ́n ti já lọ. Etí òsì yín, wọ́n ti já Portable lọ. Wọ́n já Portable létí etí òsì, wọ́n ti já lọ. Ẹni tó bá mọ tí mo kàn fi ṣàwàdà ní o, but ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run fẹ́ kẹ́ pín Nàìjíríà gẹ́gẹ́ bó ṣe wà tẹ́tẹ́lẹ̀ látàláyé táláyé ti dáyé, látàwọn onílẹ̀, gẹ́gẹ́ bó ti wà táwọn wèrè òyìnbó, àwọn wèrè British Bìtìkó tó wá kó gbogbo wàhálà wá bá wa. Ó yẹ kó ti yé yín, àgbàlagbà ni yín, àgbàlagbà ọ̀dẹ̀ ń ṣe láńgbáláńgbá. A ti sọ fún yín, àwọn ọmọ yín ló yẹ kó pè yín sásìkò pé à Bóyá èyí tẹ́ fi wà ń bẹ̀ yìí o, ẹ̀yin ni ẹ máa gba glory yẹn, glory tí àwọn bàbá Ọbáfẹ́mi, Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n gbà, glory tí wọ́n dúró gbà kó tó di pé Ọlọ́run pè wọ́n sọ́dọ̀. Bóyá ẹ lè máa gba glory yẹn, bóyá ẹ lè máa ṣàtúnṣe kẹpin ní bó ṣe wà lọ́lọ́kan òjọ̀kan. Ọmọ láàre, ọmọ pínre, kẹpin dáadáa, kẹpin oníkálukú bọ́ sáàyè ààrẹ. N tá à ń bá yín sọ nìyẹn, kí àlàáfíà lè jọba, torí àlàáfíà ti ń jọba tẹ́tẹ́lẹ̀ kó tó di pé àwọn Bìrìtìkó kó wà láwọn dé. Àwọn Bìrìtìkó yìí náà dẹ̀ náà, torí selfish interest wọn ni àwọn fẹ́ jẹ́ àjẹrun ní kọ́ńkọ́ jẹ ìjẹkújẹ tó fẹ́ jẹ nínú Nàìjíríà. Wọn ò nífẹ̀ẹ́ wa. Ẹ ṣáà rí program tí mo tún ṣe tí wọ́n pé kíní caregiving visa program tí wọ́n ń fún àwọn ọ̀dọ́, àwọn nurse ní Nàìjíríà, bóyá ní gbogbo àgbáyé náà ni. So kíní visa program wọn yẹn, wọ́n ti lọ amend the law wọn. Wọ́n ní you are entitled to come and do the work for them, but without your family member, wípé family member wọn kò sínú program yẹn. Ẹ má bínú jàre. Wọ́n ní family program, kíní visa, kíní wọn yẹn, program yẹn, wípé kò include family wọn. Èèyàn ṣe máa fi family ẹ lẹ̀ tó yẹ pé wàá lọ sílùú onílùú, o dẹ̀ fẹ́ invite family ẹ̀, àwọn wá ní kò ṣeé ṣe, wípé kó má kó fa kó má kẹ́bí ẹ̀ wá láti wá máa tọ́jú wọn. Irú ibo náà ti ń ṣe yẹn? Ẹ̀dẹ̀ náà nífẹ̀ẹ́ wa ṣá, àwọn yẹn nífẹ̀ẹ́ yín, àwọn tó dá ọ̀wọ́ wulẹ̀ sí inú ìlú yín tó di pé gbogbo ẹ ti di fọ́jú pọ̀ sí yín. Wọn wàá fẹ́ accept yín sínú ìlú tàwọn, wọ́n ti bà ìlú tiyín jẹ́, àwọn fẹ́ wá tó tìlú tí wọ́n ṣe. Ajá mọmọ fún lọ́mú, ó mọ tòdò Ọ̀yọ́ kì mọ́lẹ̀. Gbogbo àṣà mọ̀ yóò yẹ kó ti yé yín. So kẹ́ pín ìlú yìí, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́lọ́ tiẹ̀, kó ní kálukú dọ́mú yẹ̀mú, kó ní kálukú jẹ́ orúkọ bàbá ẹ̀. Àǹfààní wà fún yín, torí tẹ bá kú ò tẹ kó gbogbo kángára yín kò nísìnyìí, táwọn bóyá owó àwọn Fúlàní ló máa bọ́ sí ni o. Torí èmi, I'm very sure, if not 100%, 90%, àwọn Fúlàní ló tún máa jagbà. Àwọn Miyetti Allah, àwọn gbogbo àwọn wèrè tó kóra sókè yẹn, àwọn náà tún máa jagbà. Wọ́n á tún fẹ́ẹ̀ tún square one látún máa bẹ̀rẹ̀. So ká lè ṣe lo opportunity yìí, ká pín gbogbo ẹ̀, ká pín ní region by region, kó ní kálukú dẹ̀ sinmi sí àyè ẹ̀. Ọlọ́run kú ṣe, Ọlọ́run ti ṣe marcation yẹn, ó ti là á, ó ti là á. North làwọn, east wà ń bẹ̀, south wà ń bẹ̀. So ká dẹ̀ pín bẹ́ẹ̀ yẹn. Ẹni tó bá dẹ̀ fẹ́ wá sí south, ó máa ní protocol tó máa lò, gbogbo ẹ̀ máa ètò ti máa wà ńlẹ̀. Ẹni tó bá bóyá north ló fẹ́ lọ ni, wàá lọ máa bá wọn ṣe ń bẹ̀. Bóyá east ni, wàá máa lọ bá wọn ṣe. So ká tètè ṣe ohun ta ní ṣe, ká má pẹ́ lórí míkímí kéṣin kéṣin má bá wa ń bẹ̀. Ẹ jẹ́ kí n fi fídíò eléyìí hàn yìí, torí ohun tó ń lọ nígboro náà ni mo kàn fẹ́ fi láfikún ni, ẹ má bínú sí mi. Nǹkan ló ṣẹlẹ̀ láàárín àwọn tó ń pera ní Nollywood. Èmi ò mọ ibi tó ń Nollywood sí, torí gbogbo àwọn eléyìí yẹ̀yẹ́ celebrity ni wọ́n. Wọ́n ń ṣe ojúlówó ọmọ ọkọ, ọmọ àlè, àwọn ọmọ jákujàku ló pọ̀ jù nínú wọn. Gbogbo fídíò tó dẹ̀ ń gbé jáde náà, gbogbo fídíò ranù, kọ́ máa ṣe homosexuality, gay sexuality, gbogbo ẹ̀ wọ́n kàn dá gbogbo ẹ̀ pọ̀. Àṣà tí ò ń ṣe tiwa, àṣà àwọn òyìnbó n tá à ń sọ nìyẹn. Òyìnbó ti gbàṣà lọ́wọ́ yín, wọ́n wá gbé tiwọn, wọ́n wá gbé fún yín pé kẹ́ máa jẹ́ lọ. A ní ká kó gbogbo ohun tó ń dà wá láàmú, ká kó dànù, ká kó padà sí ọ̀dọ̀ àwọn òyìnbó, kọ́ máa bá àṣà wọn lọ. Àwọn náà ní àṣà kí ọkùnrin kó máa sùn pẹ̀lú ọkùnrin, kóbìnrin kó máa sùn pẹ̀lú obìnrin. Ẹ́ àwọn náà ní gbogbo yẹn lọ́wọ́. Àwa kò sí nílẹ̀ bàbá wa, kò sí nílẹ̀ bàbá wa. Wọ́n ní ìkan ó pe ẹ̀ ní Bobrisky, Idris lórúkọ ẹ̀, Idris òun lórúkọ ẹ̀, orúkọ tó ń jẹ́ tẹ́lẹ̀ tí bàbá àti ìyá ẹ̀ tán súná tán fún Idris ní ọkùnrin ni, ó wá yí rẹ̀ sí Bobrisky. Nígbà tó wọ́n á ṣe kínní premiere, movie premiere, náà wọ́n á ń kó aṣọ obìnrin sí lọ́rùn. Wọ́n tẹ ó bá tẹ pé wọ́n kó aṣọ obìnrin sí lọ́rùn lásán, ìyẹn bá kó tẹ̀ bá mọ níbẹ̀ pé wọ́n ṣe fi ṣe entertainment ni. Wọ́n tún lóun ló ń win ní àwọn obìnrin láwùjọ. Ṣé obìnrin lòun ni? Ẹ rí i pé wọ́n ti bà Nàìjíríà kan náà ti bàjẹ́, àṣà wa náà bàjẹ́, ìṣe wa náà bàjẹ́. Nàìjíríà ti bàjẹ́ tẹ́tẹ́lẹ̀ náà, tó àwọn òyìnbó ló ní Nàìjíríà. Àwọn òyìnbó náà kó náà gbé Nàìjíríà wá, àwọn dẹ̀ náà máa ru Nàìjíríà lọ, torí Nàìjíríà wo ò fọwọ́ mọ́. Yorùbá, Yíbò, Haúsá ń táwa bá ń lẹ̀ nìyẹn. So wọ́n ti bàṣà wa jẹ́. Ọmọ yìí, ọmọ Yorùbá dẹ̀ ni, ó ń bojú wa jẹ́. Ó ń bojú wa jẹ́. Ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀. Àwọn wèrè tó ń kóra wọn tó ní celebrity, àwọn Nollywood celebrity tó jẹ́ Yorùwood, àwọn náà tó wá ń fún ní award pé òun ló win ní àjọ àwùjọ àwọn obìnrin. Ṣé obìnrin lòun ni? For God's sake, ẹ wá gbé award fún oníranù tó tiẹ̀ pé ẹ̀ ní Adébáyọ̀ ọmọ Sàlámì. Ìyẹn gan náà bí bóyá gay ni, I don't know. Ó láti jẹ́ pé bóyá gay ni bọ̀bọ́ yẹn, torí wàá ṣe làákàyè òṣìṣẹ́ mọ́ ni. Ẹ́ ṣé làákàyè gbogbo yín òṣìṣẹ́ mọ́? Abẹ́ ti mú pàyà ni? Ṣé ti mú igbó mọ́ irun ni? Ẹ́ abẹ́ mú irun mọ́ igbó, èyí tó bá wù yín. Á dà pé ẹ mú irun mọ́ igbó, àbí pé ẹ ti mu ògógóró tó yẹ pé ó ti ta sọ́pọlọ yín. Ẹ wá ń gbé àṣà wa, ẹ wá ń gbé lulẹ̀, ẹ wá ń gbé àṣà láṣà, àṣà àwọn wèrè òyìnbó, àṣà àwọn westerner, ẹ wá ń gbé wá sí kínní, ẹ wá fi fẹ́ fi ba àṣà tiwa jẹ́ ní ètò ẹ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wá fẹ́ fi bàṣà tiwa jẹ́, fẹ́ fi pa àṣà tiwa run. Ṣé irú eléyìí lè ṣẹlẹ̀ ní ayé àwọn baba ńlá baba, kó yẹ pé Ògún kọ́nà máa fi lè bọ̀? Àti gbogbo àwọn tó fún ní award o, àti gbogbo àwọn tó present gbogbo anything, tó organize gbogbo show yẹn, ó yẹ kán lọ bury wọn sógun nítorí wọn ọmọ wèrè ni wọ́n, wọ́n ti ya wèrè. Inú kan bí mi ni ìgbà tí mo rí gbogbo ìranù tó ń ṣe. Ṣé ìta fẹ́ máa gbé dání nì? So bàbá Tinubu, mo rọ̀ yín, ẹ ṣe àtúnṣe lórí gbogbo tó ń lọ, torí wọ́n ti ń ba àṣà Yorùbá jẹ́. Yorùbá land, Yorùbá làwa gbámú, ọmọ Yorùbá ni wá, ó dẹ̀ mú mú láyà wa gan. Àwọn ò lè máa rí gbogbo rádaràda yìí kínú wa máa dùn. Gbogbo show of shame tó ń ṣe, ṣé wọ́n fi ń promote evil ni àbí whatever? Ẹ àmọ́ mọ̀ pé ọmọ èṣù ló pọ̀ jù nínú wọn. Ó dá mi lójú dáadáa, ọmọ èṣù pọ́nbélé ni gbogbo àwọn tó wà ní Yorùwood yìí, àbí Yorùbá wood ni, Yorùbá wood. Wọ́n pera ní Yorùbá, ẹ̀dẹ̀ ń ṣe dáadáa. Ẹ ọkùnrin for that matter, ẹ wá fẹ́ máa ba ayé àwọn ọmọ kéékèèké jẹ́, àwọn ọmọ youth, àwọn ọmọ tó yẹ pé wọ́n, they are innocent people, tó dẹ̀ ń bọ̀ ní ayé wọn, wọ́n á lọ dé bá dáadáa báyìí. Àwọn náà máa gbàṣọ obìnrin wọ̀, ọkùnrin á máa gbàṣọ obìnrin wọ̀, obìnrin á máa wáṣọ ọkùnrin. Ẹ wá máa ṣe ọyàn, ẹ máa ṣe gbogbo ẹ̀ jákujàku. Ṣé n tẹ́ fẹ́ máa fi promote àṣà wa àti ṣe wa nílẹ̀ Yorùbá lélẹ̀? Èmi ń béèrè lọ́wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ni o. Ẹ mò ń béèrè torí tí ẹ bá condemn show yìí, show of shame tó ń ṣe yìí, á jẹ́ pé ó ti ní nǹkan nú, ẹ̀yin náà ti wà, ẹ ti wà into it. Torí kékeré la ti ń pẹ̀ka àrókò, tó bá dàgbà tán, ẹ̀jẹ̀ èèyàn ló máa gbà, á máa gborí èèyàn ni, kò ní gbàgbó mọ́. Tó tàbá sọ sílé yìí nsìn yìí, àwọn ọmọ tá à ń kó bọ̀, àwọn tó yẹ pé àtẹ̀tí bí sí ìlú onílùú yìí gan bíbá yìí náà, tó bá dé bá gbogbo, ṣé gbogbo táwọn máa wò náà nìyẹn? Àtàwọn tá àti ìbí náà, àwọn oyún inú, wọ́n máa dé bá gbogbo rádaràda yìí. Ẹ máa káṣọ obìnrin wọ̀, ọkùnrin for that matter, ẹ tún máa present award. Ẹ eléyìí kàyéfì. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu ọ̀jọ̀gbọ́n yìí, arákùnrin ẹni tó máa da fún àwọn ọmọ ògidì Yorùbá nìyẹn. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu wọn ń tán sọ.
Ẹ̀yin
Ní Idris. Àìmọye ìgbà kọ́ làwọn èèyàn ti sọ fún Idris pé kó ya ẹpọn ẹ̀ sáwọn káwọn rí lórí Instagram.
Ẹ jẹ́ ká bẹ̀, ẹ jẹ́ ká bẹ̀ láti bẹ̀rẹ̀.
Àbí Ẹ̀yin Yorùbá movie actors ìgbàlódé, ẹ bọ́ síbí.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ àwọn Yorùbá Àwọn Yorùbá rà.
Èwo nínú yín ló gbé award obìnrin fọkùnrin? Àbẹ máa sọ pé ẹ̀mọ́ fọkùnrin ní Idris. Àìmọye ìgbà kọ́ làwọn èèyàn ti sọ fún Idris pé kó ya ẹpọn ẹ̀ sáwọn káwọn rí lórí Instagram, àbí ẹ̀ ṣe alábàápàdé ẹ̀ rí?
Ṣé ń gbọ́?
Ẹ jọ, kí ló dé tí gbogbo yín ń pín wèrè ṣe báyìí?
Wèrè ní gbogbo wọn.
Ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́ àwọn ọmọ wa?
Ẹ́.
Ṣé ọ̀nà àti gbé àṣà àti ṣe wa lárugẹ náà lélẹ̀? Àṣà àti ṣe tiwa ni pé kí ọkùnrin máa ṣe bí obìnrin, kí ọkùnrin máa ṣe ọyàn, kí ọkùnrin máa ṣe ìdí, kó máa ṣe bí obìnrin, tó fi wá di pé ẹ̀ ń promote ẹ̀.
Kò yé mi o.
Tó bá tiẹ̀ wá tọ́ sí gbogbo èèyàn, kò tọ́ sí Mr. Fẹ́mi Adébáyọ̀. Àwòkọ́ṣe la rí yín as now. Ẹ̀kọ́ wo lẹ wá ń kọ́ àwọn èèyàn? Ẹ̀yin náà wá ń promote irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó máa ń yà mí lẹ́nu ni pé ẹ̀mí ló lẹ́yìn rí àwọn òyìnbó tó ń ṣe movie premiere tiwọn, táwọn ń wọ aṣọ tiwa àbí tó ń lo àṣà wa láti fi premiere movie tiwọn.
Àwọn tiẹ̀ lè lò.
Ẹ wá ṣe Halloween party, ẹ lẹ́ ṣe movie premiere, gbogbo àwọn obìnrin múra bí àjẹ́, wọn kunjú lóríṣiríṣiríṣi, gbé ìwo sórí bí èṣù. Ìyẹn ò wá dùn mí. Ẹ wá ń gbé best dressed female, ẹ wá gbé fún Bobrisky.
Ó yà mí lẹ́nu o.
Kí lẹ̀ ń dá?
Ìgbà tẹ́mi gan rí, ó yà mí lẹ́nu o.
Ẹ̀yin Yorùbá.
Ìgbà tẹ́mi gan rí, kàyéfì ló jẹ́ fún mi. Ẹ wá gbé aṣọ obìnrin sí ọkùnrin lọ́rùn, ẹ wá tún wá fún l'award pé òun ló ń win ní obìnrin láwùjọ àwọn obìnrin, àwọn fine fine girls tá tiẹ̀ tún ní, àwọn fine fine mama ẹ tó jẹ́ ojúlówó obìnrin tọ́lọ́run dá, tó fọwọ́ ẹ̀ dá, tó ṣẹ̀dá ẹ̀. Ẹ wá ní ọkùnrin àdàmọ̀dì àdàmọ̀dì èèyàn, ẹ ọ̀gbáǹjẹ ọmọ ọmọ lórí burúkú tó yẹ pé owó ló kàn ń wá, tó kàn ń ṣe fake life kiri, tó ń wọ fake dress. Ṣé ìyẹn ló wọ́n fẹ́ fi máa entice everybody ni? Àwọn tó dẹ̀ wà ní tó jọ́jọ̀gbọ́n, tó jẹ́ olórí gbogbo náà, wọn ò sọ sí kó yẹ pé eléyìí kan fi jòfin, kan pọ́n lọ gbé sí ibi bóyá ọgbà ẹ̀wọ̀n ni àbí ọgbà wèrè, torí bọ̀bọ́ yìí kò normal. Àwọn ò fẹ́ gbogbo eléyìí láwùjọ wa. Òun la ṣe ń sọ pé Yorùbá Nation, torí tá a bá gba Yorùbá Nation wa, eléyìí ò ní sí, òfin máa wà, ẹ́ ìtọ̀sí máa wà, ìtọ̀sí ló lọ́yọ̀ọ́, gbogbo ẹ̀ a máa ṣe ní kínní ni òfin tó yẹ pé tó bá ti ṣe bíi wèrè, tó yẹ pé ohun tí kò bójú mu, tí ò sẹ́kọ̀ọ́ ń bẹ̀, tí ò sí anything, tó yẹ pé ráúráú ni, tó yẹ pé rán dandan ló bá dé, wọ́n máa jail ẹni àbí kán lọ tọ́jú ẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n, kán wo ọpọlọ ẹ̀ wò, kán tọ́jú ẹ̀ sí ibi tí tó belong, àìdá ọgbà ẹ̀wọ̀n ni àbọ̀gbà wèrè, kán máa tọ́jú ẹ̀ ń bẹ̀ títí tó máa fi sàn. Ẹ́ níta fi sọ pé ká gba Yorùbá Nation ni. So ó kù sọ́wọ́ bàbá Tinubu, torí gbogbo ayé ń bàjẹ́ lọ báyìí, ayé ti ń bàjẹ́ lọ, kò dẹ̀ ń sọ̀rọ̀ èèyàn kan, gbogbo ẹ̀ ti ń bàjẹ́ ló ti ń fọ́jú pọ̀, kò látúnṣe mọ́. Nàìjíríà yẹn ó ti a sọ fún yín pé ó ti kú, ẹ̀kan ẹ̀kan believe ni ẹ̀ tí ìgbàgbọ́. Nàìjíríà ti kú dànù, ó ti kákan, a ti gbé lọ sí morgue, ká just ká make preparation for the burial ceremony, funeral òun ló kù, kó dẹ̀ máa kó máa bá tiẹ̀ lọ. So ẹ create Yorùbá state, Yorùbá Nation, Hausa state, Hausa nation, Igbo state, Igbo nation. Ẹ create, ẹ bá wa fọ́ lójú, ẹ fọ́ Nàìjíríà pọ̀, ẹ fọ́ dànù, ẹ fọ́ yánnayànna, ibi tó ní ká bá tó bá máa belong sí. Ní tá à ń sọ nìyẹn, ẹ jẹ́ kó yé yín, torí gbogbo àwọn tó ń ṣe dáadáa ní orí social media yìí, àwọn ọmọ èṣù ló kún bẹ́ẹ̀, àwọn tọ́lọ́run ò fọwọ́ sí mọ́, tọ́lọ́run ti tó yẹ pé wọ́n ti Ọlọ́run ti write wọn off. Ó ní àbí rọ́dọ̀ ọ̀dọ́ ilé àṣewá kẹran mérò báyìí. Àwọn tó agbófinró dẹ̀ wà ń bẹ̀, DSS wà ń bẹ̀, àbí kí ni iṣẹ́ wọn? Àwọn ọlọ́pàá wà ń bẹ̀ tó yẹ kó máa mójútó gbogbo ààbò báyìí náà ni. Ẹ tó yẹ kó kẹ invite ẹ, invite ẹ, kẹtẹ ẹ wò ó wò bóyá ó tiẹ̀ gbádùn àbí pé àbí nǹkan kan ń ṣe ni, àbárùn kan ló ń ṣe ni.
Kẹ́ wò ó. But àwọn tí wọ́n tó gbádùn, àwọn tí wọ́n tó ń sọ wípé à tó ń sọ the truth, òun lẹ wá ń òun lẹ ń ranjú mọ́. Ṣé wọ́n ti gbé nǹkan fún yín ni, àbí nǹkan bí wà ń bẹ̀? A dẹ̀ ń sọ fún yín, ẹ jẹ́ ká gbogbo eléyìí kò ṣeé ṣe. Wrong foundation òun ni ẹ build Nàìjíríà lé lórí. Wrong foundation, wrong foundation. Tí a bá ti mú ọwọ́ àwọn òyìnbó yìí kúrò ń bẹ̀, unseen hand yìí, ẹ lè gbádùn orílẹ̀-èdè yẹn. Kò ní sí peace, kò ní sí peace. Gbogbo àwọn nǹkan rádaràda báyìí làwọn máa rí. Gbogbo àwọn nǹkan rádaràda báyìí òun làwọn máa rí. Ojú wọn kàn máa rí rádaràda ni. N táwa ṣe ń polongo nìyẹn. Ètò tiwa ń bìbà yìí, ó wà fún kẹ́ learn, just pick your own point out of it. Kò ń ṣe pé a kàn gbélẹ̀ fún pé ká kàn máa fi ṣe entertainment lásán. A lè entertain ara wa nígbà tásìkò tó bá yọ, but a tún máa sọ̀rọ̀ ìṣítí fún èèyàn torí fún life wa náà ni. Nigeria life is at risk now because if you don't call them to attention, things will be worsening, more worse than this. So fún díẹ̀ yìí, bàbá Tinubu, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i. Mo ò gbéjà wá lọ́tẹ̀ yìí, mo ò bu yín. Mo mọ̀ pé ẹ̀ ń tiraka, Ọlọ́run á dẹ̀ gbà fún yín. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó níyànjú. Ẹ jẹ́ ká pín Nàìjíríà, òun làwa ń sọ. Ẹ jẹ́ ká pín, kóníkálukú lọ sí tiẹ̀. Mú tí ọmọ Adéyẹmọ dẹ̀ ń bá yín fà náà nìyẹn. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, owó baba dami májàsọ́lá one, n tó ń bá yín fà nìyẹn pé ẹ jẹ́ ká pín, torí gbogbo ó ti dojú pọ̀, wọn ò rójú tú ẹ̀ mọ́. Àdẹ̀mọ́ bọ́ ṣe ń fún yín lókùn lọ́rùn náà, tẹ́yìn náà ń fún wọn lókùn lọ́rùn. Ẹ̀ ń fún wọn lókùn lọ́rùn ní Àbújá ń bẹ̀ yẹn, àwọn náà ń fún yín lókùn lọ́rùn. Àmọ́ bọ́ ṣe ń fìtínà yín. So gbogbo eléyìí, ẹ tètè yanjú ẹ̀ kó látúnṣe. Ẹ jẹ́ kí n tó play ọ̀rọ̀ yẹn. Ọ̀jọ̀gbọ́n, wàá ṣe jàre bàbá mi, gbóhùn sókè.
Movie actors ìgbàlódé.
Àwọn Pásítọ̀ wèrè.
Ẹ bọ́ síbí. Èwo nínú yín ló gbé award obìnrin fọkùnrin? Àbẹ máa sọ pé ẹ̀mọ́ pọ́kùnrin ní Idris.
Kò yé mi o.
Àìmọye ìgbà kọ́ làwọn èèyàn ti sọ fún Idris pé kó ya ẹpọn ẹ̀ sáwọn káwọn rí lórí Instagram, àbí ẹ̀ ṣe alábàápàdé ẹ̀ rí?
Wọn ò ṣalábàápàdé.
Ẹ jọ, kí ló dé tí gbogbo yín ń pín wèrè ṣe báyìí?
Kò yé mi.
Ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́ àwọn ọmọ wa? Ṣé ọ̀nà àti gbé àṣà àti ṣe wa lárugẹ náà lélẹ̀? Àṣà àti ṣe tiwa ni pé kí ọkùnrin máa ṣe bí obìnrin, kí ọkùnrin máa ṣe ọyàn, kí ọkùnrin máa ṣe ìdí, kó máa ṣe bí obìnrin, tó fi wá di pé ẹ̀ ń promote ẹ̀.
Ẹ bá wọn sọ. Bá wọn sọ, bá wọn sọ dáadáa.
Tó bá tiẹ̀ wá tọ́ sí gbogbo èèyàn, kò tọ́ sí Mr. Fẹ́mi Adébáyọ̀. Àwòkọ́ṣe la rí yín as now.
Oníyẹ̀yẹ́ ni bọ̀bọ́ yẹn gan.
Ẹ̀kọ́ wo lẹ wá ń kọ́ àwọn èèyàn? Ẹ̀yin náà wá ń promote irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ó dà pé bọ̀bọ́ yẹn.
Nǹkan tó máa yà mẹ́rin ni pé ẹ̀mí ló lẹ́yìn rí àwọn òyìnbó tó ń ṣe movie premiere tiwọn, táwọn ń wọ aṣọ tiwa àbí tó ń lo àṣà wa láti fi premiere movie tiwọn. Ẹ wá ṣe Halloween party, ẹ lẹ́ ṣe movie premiere, gbogbo àwọn obìnrin múra bí àjẹ́, wọn kunjú lóríṣiríṣiríṣi, gbé ìwo sórí bí èṣù. Ìyẹn ò wá dùn mí. Ẹ wá ń gbé best dressed female, ẹ wá gbé fún Bobrisky. Kí lẹ́yìn tí láti ṣe yẹn? Ẹ encourage àwọn ọmọ wa pé tó bá dàgbà kó máa ṣe Bobrisky. Tẹ́ bá fẹ́ encourage anybody, àwọn ọmọ tí yín ni kẹ́ ẹ encourage. Ẹ lè máa play video Bobrisky, ọkẹ́ máa kọ́ wọn nílànà Bobrisky. Àwọn ọmọ yẹn ọkùnrin tó kò tọ́ sí Mr.
Rádaràda.
Fẹ́mi Adébáyọ̀. Àwòkọ́ṣe la rí yín as now. Ẹ̀kọ́ wo lẹ wá ń kọ́ àwọn èèyàn? Ẹ̀yin náà wá ń promote irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó máa ń yà mẹ́rin ni pé ẹ̀mí ló lẹ́yìn rí àwọn òyìnbó tó ń ṣe movie premiere tiwọn, táwọn ń wọ aṣọ tiwa àbí tó ń lo àṣà wa láti fi premiere movie tiwọn. Ẹ wá ṣe Halloween party, ẹ lẹ́ ṣe movie premiere, gbogbo àwọn obìnrin múra bí àjẹ́, wọn kunjú lóríṣiríṣiríṣi, gbé ìwo sórí bí èṣù. Ìyẹn ò wá dùn mí. Ẹ wá ń gbé best dressed female, ẹ wá gbé fún Bobrisky. Kí lẹ́yìn tí láti ṣe yẹn? Ẹ encourage àwọn ọmọ wa pé tó bá dàgbà kó máa ṣe Bobrisky. Tẹ́ bá fẹ́ encourage anybody, àwọn ọmọ tí yín ni kẹ́ ẹ encourage.
Tàbí.
Ẹ lè máa play video Bobrisky, ọkẹ́ máa kọ́ wọn nílànà Bobrisky. Àwọn ọmọ yẹn ọkùnrin tó bá ti dàgbà kó máa ṣe bí Idris.
Àwọn family wọn.
Anthony Abraham, I really love mo ti rú nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó máa yà mẹ́rin ni pé ẹ̀mí ló lẹ́yìn rí àwọn òyìnbó tó ń ṣe movie premiere tiwọn, táwọn ń wọ aṣọ tiwa àbí tó ń lo àṣà wa láti fi premiere movie tiwọn.
Mo tún fẹ́ kẹ́ tún gbọ́ ní o, ẹ má bínú o. Ayé wọn ti ń bàjẹ́ o.
Ẹ wá ṣe Halloween party, ẹ lẹ́ ṣe movie premiere,
Ayé wọn ti ń bàjẹ́.
Gbogbo èèyàn, ẹ bá wa dá sí o.
Obìnrin múra bí àjẹ́, wọn kunjú lóríṣiríṣiríṣi, gbé ìwo sórí bí èṣù.
Ayé wọn ti ń bàjẹ́ nílùú Nàìjíríà.
Ìyẹn wàá dùn mí. Ẹ wá ń gbé best dressed female, ẹ wá gbé fún Bobrisky. Kí lẹ́yìn tí láti ṣe yẹn? Ẹ encourage àwọn ọmọ wa pé tó bá dàgbà kó máa ṣe Bobrisky. Tẹ́ bá fẹ́ encourage anybody, àwọn ọmọ tiyín ni kẹ́ ẹ encourage.
Àṣàkáṣà.
Ẹ lè máa play video Bobrisky, ọkẹ́ máa kọ́ wọn nílànà Bobrisky. Àwọn ọmọ yẹn ọkùnrin tó bá ti dàgbà kó máa ṣe bí Idris. Anthony Abraham, I really love your courage.
Erékéré àṣàkáṣà.
You stand to correct every wrong in that settings. Ó tún béèrè oníta ló gbé award obìnrin fún Idris, wọ́n ní bọ̀dà Fẹ́mi, and you still stood your ground. Kudos to you, Toyin Abraham. You did so well. I am so proud of you as my fellow Yoruba and a fellow Nigerian.
Àbí?
God bless you.
Erékéré àṣàkáṣà.
They don give.
Ẹ tún wá wo eléyìí náà.
Olórí burúkú.
They don give man
Ẹ jẹ́ à play eléyìí.
Ẹ mọ́lẹ̀ ọ́ release ẹ ni. Èmi á gbé ìjà ẹ ọ̀ ní rí ìjà wá ìjà ẹ mọ́.
Yeah, wọ́n Bobrisky ọlọ́wà bá tiẹ̀ jẹ́. Where you wan send me go, where I never go? You dey mad?
Wàhálà máa ṣe.
No be you dey do bad thing? Mo máa cast you, I will cast you. I will cast you.
Ìyàwó bá yẹn búra wọn.
Ní pé o máa ń dòdì ni.
Àwọn ọmọ ọ̀ràn
Olórí burúkú adódì. You use money do Bobby Bobrisky.
Àwọn ọmọ ọ̀ràn kírun, bá yẹn búra wọn.
You use money do yansh. Money do face. Come go collect best female. Sóbìnrin ni ẹni. Jẹ́kọjá ẹ sí wòwò ṣo lè sí gẹ̀. Olórí burúkú abirùn.
Èèyàn kan máa kó ẹ lọ́gbọ́n lórí burúkú ọmọ òòrè yín ẹ̀ bó ṣe rí ni. Ọmọ ọdún mélòó ni ẹ?
Ìyàwó bá yẹn búra wọn, bàbá Tinubu.
Ọmọ ọdún mélòó ni ẹ téyìn ẹ ti rí bẹ́ẹ̀ Igbó ti ba yí ẹ jẹ́.
Àwọn ọmọ yín náà ń búra wọn yìí o.
Who born you? What's your surname? Give us your date of birth. Mo see whether na man abi na woman you be. Olórí burúkú Woman award na im make me fire you.
Àwọn ọmọ yín náà ń búra wọn yìí o.
Èmi á block ìjà ìdànù sìn. Follow follow mi làmọ́ ọmọ ìjà ẹ̀ rí náà.
Ìyálà ya ẹ, who follow you? I mistakenly follow you ni mo rò pé bò ní ẹni.
Olórí burúkú, ó ṣe unfollow mi. Ó ṣe
Àwọn ọmọ yín náà ń búra wọn yìí o, bàbá Tinubu.
Follow ẹ because mi ò lè follow ẹranko.
Ṣé lè bójú mu?
Ẹranko ní ẹ̀ náà, ó ní dọ̀tí ní ẹ.
À ń pè é sákìyèsí o.
Ìyálà ìyá ẹ̀ Bobrisky jẹ́ gbé ẹ débẹ̀.
Láyọ̀ àtọ́jú ọmọ mi.
Are you married? Who marry you? Who born you? Post your surname. Post your mother, post your father, post your relative. Are they proud of you?
Ṣẹ́rí.
I'm proud of myself. I'm proud of my family. I start my career in Abuja. I'm a music. I do music for living. So ǹgbẹ́ ògùn fẹ́ pa iṣẹ́ mi musician. Ọlọ́fẹ́ bá ti yẹ ẹ jẹ́ ṣá.
Àbólórí burúkú ni ẹ, bọ́ lọ́ ti bí ẹ, bọ́ lọ́ ti tó ẹ. Ìyá wo ló tó ẹ?
What a life.
Ṣẹ́rí.
Portable has been arrested because of this video wey he make.
Ṣẹ́rí wọn.
Why be say for this country, anytime wey be say somebody speak truth without any fear, somebody go come for am in Why be like that?
Àwọn ọmọ játijàti náà wà lórí media. Wọ́n ń ba ayé jẹ́ ni o, wọ́n ń ba ayé jẹ́.
Eh? Because I no know wetin be the celebration about this boy wey turn himself to woman.
Wọ́n ń bọ̀run ṣèjẹ́. See.
Wetin be the good thing about am? Person wey look God for face, pour God spit for face sef, say why God go create am as a man? Because of say dem make one parable, to become a man is not a day job. That's the reason why this idiot put am up to himself.
Na idiot
通信サイト利用者の最大約7 にインディードプラスこれか。
Na idiot, idiot boy. Sorry guys. Ah.
島田さん。
Why this idiot put am up to himself. Anyway, all of una wey dey wish Portable bad, wey dey say yes, why you go condemn am? Because of say una plenty for Lagos, una plenty for Abuja, una plenty for everywhere, trying to make man and man dey love theirself, woman and woman dey love theirself. Una know una sef, because when e come to the world of Nigeria now, they are trying to promote anti-Christ in this country. That's the reason why some people see am say Portable is very stupid, say he deserve to be arrested.
So bad. Yes.
Anyway, they no arrest the boy. But I'm just here to celebrate Portable for job well done, for exposing this idiot of a man. Bobrisky, make I ask you one question. Now when you don dey hold with your fake life,